Ṣẹlẹ̀? Àwọn náà ní gbin iṣu mọ́. Iṣu díẹ̀ tó bá wà láwùjọ abagbó lórí tó ń pè recession ní. Ẹlẹ́ẹ̀kejì, fall in stock prices. Àwọn iléeṣẹ́ tí wọ́n ń tajà, tí wọ́n dẹ̀ ń ta àwọn tó ń pè ní stock, ìpín. Gbogbo àwọn iléeṣẹ́ tẹ́ rí, ojoojúmọ́ ló máa ń ta ìpín iléeṣẹ́ wọn ní capital market. Tí ẹ bá lọ síbẹ̀ ń sìn, àwọn ìpín yẹn ó ti wálẹ̀, torí pé kí ni? Bó o bá fẹ́ rà gan, o ò lówó. Àwọn tó rà gan, wọn ò rí èrè. So tó máa ń ṣẹlẹ̀ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹta, increase in unemployment. Àìríṣẹ́ Nàìjíríà ó lékè kà tẹ́lẹ̀, ṣùgbọ́n tí ọrọ̀ ajé bá tún polúkúmuṣu, á tún burú sí i, torí pé kí ni? Àwọn tó ti ń rí jẹ tẹ́lẹ̀, tó ti ń rí gbígbà, wọ́n ní kán dúró lé. Àwọn tó ń rí gbígbà tẹ́lẹ̀ tẹ́lẹ̀, wàhálà wọn ṣe kí ni? A tún lé sí i, torí àwọn tó ń rí gbígbà, wọ́n sì fún wọn ní tọ́rọ́, wọ́n fún wọn kọ́bọ̀. Ṣùgbọ́n tó rí gbígbà tó náà rí nǹkan kan ṣe, kí ló máa ṣẹlẹ̀? Àwọn náà wọ́n wà nílé ní. Ẹlẹ́kẹta nìyẹn. Ẹlẹ́kẹrin, gbèsè orílẹ̀-èdè á bẹ̀rẹ̀ sí lọ sókè sí. National debt will be on the increase. Ẹ̀rí pé Nàìjíríà ò lówó tó fẹ́ ná. A dẹ̀ gbọ́dọ̀ ṣe títì, a gbọ́dọ̀ san salary àwọn bàbá wa, pension, a gbọ́dọ̀ sanwó àwọn onítíṣà. Kí ló máa ṣẹlẹ̀? State government á lọ yáwó. Kí ló máa ṣẹlẹ̀? Federal government máa lọ. Kí ni ìjọba àpapọ̀ fẹ́ ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀? Wọ́n fẹ́ ṣe kí ni o? Náà bá rówó yá, ebi á pa wá o. Bó ṣe wà nínú àkọsílẹ̀ nìyẹn. Wọ́n máa máa yáwó jẹun ni títí tọ́rọ̀ ajé wa á fi gbèrú padà. Tẹ́ ẹ̀ bá yáwó, Lagos Ìbàdàn Express ẹ̀ lè parí ẹ̀ o. Tẹ́ ẹ̀ bá yáwó, NEPA kò ní bó ṣe rí o. Tẹ́ ẹ̀ bá yáwó, àwọn tíṣà wọn ní oṣù wọn gbà, oníṣẹ́ ìjọba wọn ní oṣù wọn gbà. Tó wọ́n tó àlọ́wọ́ ìjọba tó bá ti ná tán, kò ní sí nǹkan míì mọ́. Bákan náà, massive increase in crime. Ibi tí ọrọ̀ ajé bá ti polúkúmuṣu, ìwà jẹgúdújẹrá, ìwà wọ̀bìà, ìwà apànìyàn, ìwà jínigbé, ìwà àìbìkítà, ìwà kárórí èèyàn lọ́wọ́ èèyàn, ó pọ̀ tàbí ò pọ̀ ta? Tí ẹ bá lọ sílẹ̀ Igbo, South East, wọ́n ń jíyàn gbé mbẹ̀. Kódà tó bá jẹ́ lómi ìgbà wọn ní contest recharge card 5,000. Ogun State, wọ́n jíyàn gbé. Ọ̀rẹ́ ọ̀kan jíyàwó ẹ̀ gbé, orí 10 million náà ti bẹ̀rẹ̀, wọ́n padà sanwó àwọn ẹni tí wọ́n sọ. Ilẹ̀ Haúsá, wọ́n jíyàn gbé àbọ̀ jíyàn gbé? MSS Amiru àná Maidoki, wọ́n jí gbé, wọ́n ní kàn 100 million ní ìmọ̀ ìtọ́ padà sọ̀bọ̀ tán sanwó. Fálayé, wọ́n jí gbé àbí wọ́n jí gbé lẹ̀ Yorùbá? Wọ́n sanwó àbí wọ́n sanwó? Àwọn olóńjìyàn gbé, àwọn tí ò ríṣẹ́ ṣe. Olóyìnbó sọ pé an idle hand is the devil's workshop. Ọwọ́ tó bá dilẹ̀, ó lè ṣe ń ṣe kí ni o ló ń bẹ̀ lọ́wọ́ ẹ̀, òun náà lè ṣe ń lò irinṣẹ́ èṣù ni. Gbogbo tí recession bá ti wà, ẹ máa rí àwọn nǹkan burúkú báyìí. Owó táwọn ìjọba ilẹ̀ Haúsá tí wọ́n jí kó, wọn ò kọ́wọn èèyàn lẹ́kọ̀ọ́, wọn ò wáṣẹ́ fún wọn, wọn ò tọ́jú wọn, wọn ò rántí wọn, ó padà di kí ni wọ́n di Boko Haram. Àwọn wọn ń sọ wá lórúkọ tá à ń ṣe tiwa. Ṣé Boko Haram yìí ṣáájọ Boko Haram? Wọ́n jí àwọn tiwa gbé ni. Ìyẹn ló pè ní identity theft. They look like us, they speak like us, they pretend to represent our interests, but they are not our people. They are what? Indigenous foreigner. Àwọn ló mú Boko Haram wá, àwọn ará Amẹ́ríkà ni. Àwọn ló mú Boko Haram, àwọn ará France ni. Àwọn ló mú Boko Haram, àwọn CIA ni. Àwọn ló mú Boko Haram, àwọn FBI ni. Ìtọ́pọ̀ Nàìjíríà ní Boko Haram. Tẹ́bádélé Alárúbáwá, àwọn ọmọ ISIL wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bó ṣe máa ń dálẹ̀ lélẹ̀ tó pé kí ni? Táwọn ẹni orí ò bá ti wà ní ìkápá ìjọba, àwọn ẹni ikú tó bá ti wà ń bẹ̀, wọ́n máa ń ba orí ilẹ̀ jẹ́ ni. Ilé gbọ́dọ̀ yé wa tó lọ gbọ́dọ̀ pé Boko Haram ẹ mùsùlùmí ló dálẹ̀ rárá. Jẹgúdújẹrá àwọn ìjọba ilẹ̀ Haúsá àti àìbìkítà ìjọba Nàìjíríà òun ló bí Boko Haram, òun náà ló bí Niger Delta militant, òun náà ló bí IPOB. Tó pé kí ni? Ọwọ́ tó bá ti dilẹ̀, òun ni èṣù máa ń ṣe kí ni o tó máa ń bẹ̀ lọ́wọ́ ẹ̀. Islam ó ti fi yé wa, ó clear. Tá a bá ti ṣe dáadáa, ilé ayé á rí dáadáa. Nígbà tá a ti mọ ohun tó ń pè ní economic recession, tá a ti mọ ohun tó fà á látara ntànkà tá a dẹ̀ ń rí Nàìjíríà, Tún mọ ohun tó fà á láti inú Al-Qur'ani tó gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ ní ayé, ó máa ń ní àjẹbọ̀, ó dẹ̀ máa ń ní àwọn ẹ̀san. Tí èèyàn bá jẹ́ ní ire, Ọlọ́run bá máa fi rere bá wọn lò. Tí èèyàn bá jẹ́ àwọn ẹni ibi, Ọlọ́run bá máa fi kí ni ìyà bá wọn lò. Látara pé àìbìkítà, àìmoore Ọlọ́run, àìdúpẹ́ fọ́lọ́run ló jẹ́ káwọn nǹkan tó ń ṣẹlẹ̀ fún wa sí wa kó máa ṣẹlẹ̀ sí wa. Ẹ wo Al-Qur'an, Ọlọ́run sọ pé fàkúrú ní ẹ dúpẹ́ fún mi o, àkúrùkù èmi náà ní kí ni o màá rántí ẹ̀yin ọmọ ẹ̀dẹ́ ènìyàn náà. Ibì kan ó ní làyín ṣàkárùtù, tẹ bá dúpẹ́ fún mi o, láti dànùkù màá ṣe àlékún fún yín. Ohun tí Nàìjíríà fi ń ránṣẹ́ sọ́nà òun náà ni àìmoore, ẹ̀ṣẹ̀, jẹgúdújẹrá àti tí ò da. Látara àwọn ẹ̀ṣẹ̀ wa tó pọ̀ yìí lọ́nà bá fi fi àwọn ìyà tó fi bá wa lò. Torí náà, a láti gbìyànjú láti yí padà kí ọ̀rọ̀ wa kó lè dayọ̀, kọ́rọ̀ wa kó lè dáa. Lẹ́yìn eléyìí, kí ni ọ̀nà àbáyọ? Tí ẹ bá wo àwọn ọ̀jọ̀gbọ́n níléèwé gíga, professor ní, doctor ní, economist ní, ẹnu wọn dùn. Ohun tó bá jẹ́ pé bóyá a mọ ohun tó fà á, tá a bá ti lọ síbi nǹkan tó fà á, ìta lọ tún nǹkan yẹn ṣe, kò sí ọ̀nà àbáyọ. Recession Nàìjíríà, àwọn nǹkan tó fà á kó lè yé wa dáadáa, mo fẹ́ kó ká tún mu lọlé. Mo ti sọ́lẹ̀ kan, máa tún kà fún wa. Ohun tó mú wa débi tá a wà yìí, àwọn nǹkan bíi 11 ni. Ìkíní ẹ̀, ingratitude to the favours of Allah. Mo kàn nu ayé Al-Qur'an yẹn. Kéèyàn ṣe àìmoore sí ìdẹ̀ra Ọlọ́run, ó wà nínú tó fa recession wa yìí. Ingratitude to the favours of Allah. Mo ń padà bọ̀ sí way out kó lè yé wa. So tí a bá kọ́ lọ television tó lọ channel ẹ, the problem of Nigeria can be solved with monetary policy, fiscal policy, ó kàn ń sọ òyìnbó ni. Tó pé kí ni àwa náà mọ ọ̀nà tó lè gbà ṣe, wọ́n ti kọ́ sínú ìwé, ṣùgbọ́n tí yóò bá ní ẹ̀kọ́ tó yè kooro, tó mọ Ọlọ́run bó ti tó àti bó ti yẹ, àní rí solution. Torí pé kí ni àwọn nǹkan táwọn èèyàn ń sọ yìí, tá a bá rẹ́ni Ọlọ́run kó kún wọn lọ́wọ́ lórí ẹ̀, kò lè sọ. Ẹwọ́n tí Buhari fẹ́ yá, wọ́n ti yà láyé Jonathan, Buhari dé Nàìjíríà, wọ́n tún pín ní. Ìtumọ̀ náà ni pé aṣọ wa tó ń pọ́n lánàá, ó máa máa pọ́n sí ni. Torí náà, a gbọ́dọ̀ mọ tó ju adébi tá a wà yìí. Ọ̀rọ̀ òyìnbó, ọ̀rọ̀ mo ní PhD kọ́, ìbínú Ọlọ́run olóńṣẹlẹ̀ yìí. Ẹ tó bá fi dáadáa bọ́nà lò, Ọlọ́run bá fi dáadáa. Ìkejì, bad governance, òṣèlú burúkú, ìjọba burúkú olómú adébi tá a wà yìí. Wọ́n ń pè ọ̀gbẹ́ni kan ní Francis Bayat, ọmọ France ni. Nígbà tó ṣe àríwòye òṣèlú tá à ń ṣe Nàìjíríà àti ilẹ̀ Áfíríkà, ó ní òṣèlú tá à ń ṣe nílẹ̀ Nàìjíríà àti ilẹ̀ Áfíríkà, òun náà ni politics of the belly, òṣèlú ikùn. Tí bàbá wa Adédìbú sọ pé àmàlà kí ni o, àmàlà politics. Òṣèlú náà pé, ṣùgbọ́n ọ̀jẹ̀lú òní wọn. Látara pé wọn túlù ṣe, wọ́n ń jẹ ìlú, ìjọba burúkú lọ́ fi ń bá wa lò. Ìdí kejì nìyẹn. Ìdí ẹlẹ́ẹ̀kẹta, corruption, greed and lack of transparency, ìwà àjẹbánu, ojú kòkòrò àti pé kéèyàn má máa ṣe nǹkan ní ọ̀nà tí ó mọ́. Ẹ wo budget ọdún 2016, wọ́n sọ fún wa pé tọ́rọ́ lọ́fẹ́ ná, ìjọba lè juwọ́ lù. Wọ́n sọ tọ́rọ́ di kí ni o, sísì. Ìyẹn ló pè ní budget padding. Greed, corruption, $2.1 billion, owó tó pọ̀ ni. Wọ́n ní ká lọ fi ra nǹkan ọjà. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń pín olóògbé nǹkan dé ẹ̀wọ̀n báyìí. Ọba Níkòrò, ó wà lẹ́wọ̀n. Fálànà, ó wà lẹ́wọ̀n. Kí ló ń pè, ọ̀gbẹ́ni Dasuki, ó wà lẹ́wọ̀n. Àtúnṣe àwọn èèyàn ńláńláńláńláńlá. Greed, deceit.
Kẹrin nínú nǹkan tó gbọ́ adébi tá a wà yìí tó yẹ kí Nàìjíríà polúkúmuṣu, ó lámọ̀ sí hedonism and materialism, ìfẹ́ ìgbádùn ara, ìfẹ́ ìgbádùn ara. Tẹ bá rọmọ kékeré, kò sẹ́ni tó fẹ́ ṣiṣẹ́ kó làágùn mọ́, kò sẹ́ni tó fẹ́ ṣiṣẹ́ àgbẹ̀, gbogbo afẹ́ lọ sí ọ́fíìsì ní ká máa kówó ìlú. Àwọn bàbá gan máa ń sọ wọ́n ní tó máa fún wèrè lọ́kọ́ àròkọ sí kíni o ọ̀dọ̀ ẹ̀. Àwọn tó wà ń bẹ̀ ẹni bí àwọn tá a ti débẹ̀, àwọn náà ti ń gbé táwọn náà bá débẹ̀, àwọn náà kó tiwa. Ìgbésí ayé tí ò dání, gbogbo ẹ tó bá nírú ìgbésí ayé, ilé ayé náà máa ń rántí, wọn kì í rántí ọ̀run. Ó tẹ̀lé máa ń padà gbẹ̀yìn wọn náà ní iná. Tí a bá lọ sínú Al-Qur'ani kẹrin, Suratu Muhammad, Ọlọ́run bá ní walladhina kafaru yatamatta'una wa ya'kulun kama ta'kulul an'am wan naru mathwan lahum. Ìròyìn tí ò dání, ẹranko ló máa ń gbégbé sí ayé, ká jẹ, ká jẹ, ká jẹ, ká jẹ, ká jẹ. Wọ́n á jí owó Nàìjíríà kó lọ Switzerland. Ọmọ wọn tí ò tán tí ìbí sáyé, wọ́n ti ní àkáǹtì fún. Ìgbésí ayé materialism ni ọ̀dọ̀ àwọn òyìnbó lè láti lọ kọ́ ilé. Ẹlẹ́ẹ̀karùn-ún, òun náà ni dying culture of hard work and excellence. Àṣà ká máa ṣiṣẹ́ àṣelàágùn àti àṣà pé kí ni o, mo ka orúkọ ẹbí mi kún, ó ti sọnù. Láyé àtijọ́, Yorùbá gbà pé ọmọ yóò ṣàgbàfọ̀, ó ń kaṣọ wálé, ẹ rójú olè, ẹ ò mú. Lẹ́nìí, tọ́mọ bá kó aṣọ wọlé, kó tó délé náà ti máa jó pàdé ẹ̀. Tọ́mọ bá gbé handset wọlé, kó tó délé náà ti máa jó pàdé ẹ̀. Àwọn ọmọ mi jí sọ́wọ́. Irú àwọn tó wà ń ta ń sìn nìyẹn, irú àwọn òbí tó wà ń ta nìyẹn. Àwọn ọmọ tó dẹ̀ ń rìn, àwọn ọmọ olè ni. Ní Yorùbá sọ pé tílùú kan bá ń tò, àwọn ọmọ olè bẹ̀ wọ́n ti dàgbà, àwọn ọmọ àlè Nàìjíríà náà ti dàgbà, àwọn náà wà káàkiri. Nínú àwọn nǹkan tó bá a débi tá a wà nìyẹn. So ní àwọn kan lọ television channels tó ń sọ òyìnbó, monetary policy kò lè solve ẹ̀, fiscal policy kò lè solve ẹ̀, táwọn ọ̀rọ̀ ìpìlẹ̀ yìí tí a bá mójútó. Ẹlẹ́ẹ̀kẹfà, nepotism and favouritism. Ìwà ẹlẹ́yàmẹ̀yà àti kẹ́ tí ò kájú ẹ̀ ká fi síbẹ̀. Ẹ tí ò kájú ẹ̀, kí ni ká ṣe bí o ká fi síbẹ̀. Púpọ̀ náà tó jẹ mínísítà, tó jẹ kọmíṣánná, tó jẹ chairman local government, wọn ò kájú ẹ̀. Bàbá ló fi mí síbẹ̀ olópọ̀. Ohun tó ń pè ní ìjọba, ìṣerúwẹlẹ kó wà ń bẹ̀. Ẹ̀dùn aráàlú máa ń kan ìjọba ni, ṣùgbọ́n àwọn tó wà ń bẹ̀ tó lọ lánàá àtàwọn tó lọ ń jẹta, ẹ̀tọ́ aráàlú ò kàn wọ́n. Nepotism, aráàlú mi ni, ọmọ ìlú mi ni, ẹlẹ́sìn mi ni, tí wọ́n bá kiri rè. Square peg in round hole, round peg in square hole. Panẹ́bítà lẹ́lòmíì, àfúníṣẹ́ télọ̀. Gbogbo tó gbọ́ adé ta wáyé Lagos Ìbàdàn Expressway, àwọn tí ò mọ̀ ń pa ìlọ́gbé fún nínú àwọn nǹkan tó gbọ́ adé bẹ̀ nìyẹn. Ẹ wo LASU ní ọ̀sẹ̀ tó lọ yìí, professor láti professor wọ́n dá padà sí kí ni o, senior lecturer. Kí ló fi débẹ̀? Nepotism and favouritism. Àwọn tó máa ń lù wá lọ́gọ̀ọ́ ẹnu, tó máa máa ṣe bàbá kẹ bàbá kẹ, àwa fún ọ nípò tí ò tọ́ sí wọn, olómú adébítà wà yìí. Bákan náà, mediocrity and sycophancy, àwọn tí ò kájú ẹ̀ àtàwọn tó yẹ pé wọ́n máa máa tàn wá, bẹ́ẹ̀ ṣe ń rìn, ẹ ṣe dáadáa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wá Okonjo Iweala, àwọn náà lọ sọ fún Jonathan òun ṣe dáadáa, economy Nàìjíríà ó ń lọ sókè, irọ́ dẹ̀ náà ń pa. Ìgbà tó kúrò mẹ́ra ìgbìmọ̀ ẹ̀kan ìjà wa lẹ́yìn tó ń pé kí ni wọ́n kọ́lé tí ò ní foundation, ilé ẹ̀ ó kàn wò. Nínú àwọn nǹkan tó ń bá Nàìjíríà jà nìyẹn. Bákan náà, constitutionalism and rule of law, òfin àti pé ká tún máa mú òfin lò nínú àwọn nǹkan tí ó kó wa débi tá a wà rèé. Ìgbésí ayé fàmílétè kí n tutọ́ káláwọn gómìnà tán kówó jẹ lánàá, wọ́n rán wọn lọ sẹ́wọ̀n, kọmíṣánná wọ́n rán wọn lọ sẹ́wọ̀n. A jẹ́ kí EFCC kó ṣiṣẹ́ tọ́lọ́ ní kó ṣe, a jẹ́ kí ICPC ṣiṣẹ́ tí òfin ní kó ṣe, a jẹ́ káwọn ọlọ́pàá ṣiṣẹ́ tí ẹ kó ṣe, ọ̀rọ̀ wọn ní burú báyìí. Ẹ wà ìpẹ́ yìí, àwọn judge, àwọn adájọ́ tàti náà lé lórí, tá rò pé ẹjọ́ ààrẹ náà ń dá àṣẹ ẹjọ́ ẹ̀bí. À ń rí mílíọ̀nù nílé judge. Kí ló fà á? Òfin wa àjẹ́ kó ṣiṣẹ́. Ṣùgbọ́n ẹwẹ́ tó wà ń bẹ̀ yìí, Ẹni pé ojoojúmọ́, ọ̀sẹ̀ọ̀sẹ̀ máa ń gbé àwọn èèyàn.